Get out!
Tombolo, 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 tombolo,
Get out! My love, ṣé obìnrin pé mo pẹ́?
No, not at all. How are you?
I'm fine.
How are you doing?
Fine, thank you.
You look gorgeous.
Thank you.
Báwo ni?
Fine.
Ṣé àlàáfíà ló wà?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
And I must say you have a very beautiful place here.
Thank you. Ọlọ́ọ̀lọ́run, ọlá dádì ni.
That's beautiful. Oúnjọ́lá bàbá nìyẹn. This is so interesting. But ṣé iṣẹ́ yẹn máa take toll lórí ẹ̀? Are you coping?
Mi ò ní choice, ó wà stressful, but kí ni màá ṣe?
Yes. Wọ́n láti fi ara síṣẹ́ kó kọ́ bí ara sí dáadáa so you can become a woman of substance.
Okay.
Your career is important, do you understand? And I love you.
I love you too.
Orí mo mú ẹni mo mú ẹbí Mario ni ibi ló máa kú sí.
Orí jẹ́ ń pè àbí gbogbo owó tí ẹ ti ń pa látàárọ̀ yẹn kó jáde fún wa.
Wọ́n ti kọ̀ lọ, wọ́n ti kọ̀ lọ nísinsìnyí, nísinsìnyí ni wọ́n kọ̀ lọ. Tóńbólò, tóńbólò ló kọ̀ lọ, tóńbólò.
Guys, ẹ bá mi jẹ́.
Let's go.
Guys, this is getting out of hand. Kí ló ṣẹlẹ̀ gangan? And this is our third operation tí Tombolo máa cross path wa.
Bobo, calm down. Ó better kò ní sọ̀rọ̀. My own question still remains. Who is Tombolo? I mean, tó kàn dá wa láàmú, tó ń threaten life wa.
How the hell do you want me to know? Mi ò mọ nǹkan kan pa ẹ̀. Nǹkan ẹyọ kan tí mò ń gbọ́ nípa ẹ̀ ni wípé he or she is topping the blacklist. Kò sẹ́ni tó mọ èèyàn tó jẹ́.
Gbọ́n nǹkan tí wọ́n náà sọ, kò sẹ́ni tó mọ orí èèyàn tó jẹ́. Okay, tell me, I mean, sọ fún mi, how do we fight the invisible?
That's another argument. A ní láti mọ orí oṣù jẹ. Ká understand movement ẹ. Ká mọ weakness ẹ. Ká tó lè plan pàfẹ́ attack ẹ. Else, ilẹ̀ agbákọ̀ ní ṣubú. A tún fẹ́ràn ìyílẹ̀.
Aláàjì, owó yóò pé.
Wàláhì complete.
Ó ṣe yẹ ká jọ sọ ní Aláàjì.
Wàláhì tí màá tẹ́jọ́ agree nìyẹn.
Kai, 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 Amadu. Hankali fa. Hankali.
Aláàjì, má dá lóhùn. Mọ̀ pé èmi àti ẹ customer dada tipẹ́tipẹ́ ni.
Ya ne? Ya kwana biyu.
Ah, Aláàjì, how far?
Ya yara?
Longest time now. How market?
Lafiya kalau.
So how far dollar now? How much?
A dollar. A dollar I don fall well well. I don come down. Dollar now 350.
Ah ah, Aláàjì, ju bàrà òní.
A'a.
Na 370.
A'a, ina, ina. A ajiya dollar gaskiya gaskiya 360 gaskiya ne.
No, èmi mi ò fẹ́ báyìí báyìí. Ó mọ̀ pé èmi customer ẹ̀ tipẹ́tipẹ́ ni.
Ṣé o mọ̀ pé lórí burúkú ni wọ̀? Ṣé mo tó ṣe fún mi? Mo ò tí ì ráyè tiẹ̀, mo ò tí ì ráyè tiẹ̀ ń sìn. Sábà I want to just change this money. How much dey change euro now? 420. Four na 450. Ah ah, ṣé wọ́n náà fi máa ṣe bí olórí burúkú yìí? Àbóyí mi tó fẹ́ kí n padà sọ́dọ̀ ẹ̀. Mi ò fẹ́ wèrè.
Wayo! Wayo Allah!
Hey! Hey! Dalla da nobi! Hey! Dalla da nobi!
Báàgì yẹn wá. Kọ́wọ́ sínú báàgì. Kọ́wọ́ sínú báàgì.
Wayo Allah! Wayo Allah! Wayo Allah! Wayo Allah! Wayo Allah! Wayo Allah!
Hello, Lai. Code green. I repeat, code green. The coast is clear. Yeah, do.
Okay, guy, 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 listen. One more thing. Kí ni size tán weigh gangan? 2 kg. All right, cool. Wàá gbà yìí. No wahala. 2 kg. Àti pé wọ́n ṣe wà yẹn, iwájú náà jókòó sí. Wọ́n tan green light tán ni, wọ́n tan brake light.
We are good to go.
Of course.
Gone too soon for the motherfuckers. Let's go. Come on.
Let me have your money now.
Invisible ni.
Is there more?
Bọ́bálẹ̀ invisible tombolo amọ̀rọ̀. Wọ́n ní bọ́bálẹ̀ tombolo invisible yẹlẹ̀ amọ̀rọ̀. Kọ́lá máa kí la fẹ́ mọ́ra nítorí tombolo dé. Invisible yẹ máa yá tombolo.
Oh, my love. Fine. Báwo ni díẹ̀?
Ah, stressful as usual. Did you miss me?
Yeah.
I missed you.
Mo dẹ̀ sí favourite ẹ lọ́wọ́ o.
Okay, what's it lọ́wọ́?
Mm-hmm.
Okay, yeah, great. I'm taking off, freshen up.
Okay.
But oúnjẹ tó máa wù mí jẹ gangan, ìwọ ni kí n jẹ bí right here.
Mm. Mm. Stop. Okay, then.
Okay, baby, let me freshen up.
Yeah. Okay, then.
Hello, sir. Oh, yes, sir. Oh, not at all, sir. Okay. Right away, sir. Oh, no problem at all, sir. Oh, no problem at all, sir. Yes, sir. Babe! Babe!
My love.
I'm so sorry.
Oh, love, freshen up money.
No, something came up. I have to go now.
What?
Duty call. I'm so sorry, darling.
Mm-mm. Mm.
I'll make it up to you, okay? I love you.
I love you too, my baby.
All right.
Take care, darling. Ah.
Ẹ wo ẹ̀yin guys, wetin dey happen now? Ṣé bá ṣe máa wò náà lélẹ́yìn ni?
Ṣé wetin happen?
Wetin happen bí báwo? I dey tell you, gbogbo ara ti mọ̀ pé lẹ́yìn ìgbà tí Tòmóló ti cross path wa, àgbẹ̀ everything lọ déédéé mọ́. Like seriously, me I'm down, I'm broke, like seriously. So lọ́ mi ara o, you know now.
No be only you need money.
Ẹ máa yálé mi, ẹ̀yin alọ́ olóhùn kígbe.
Ọmọ owó lẹ́yìn owó owó ló tún jẹ́ o.
Àníká máa lọ tẹ̀mí fèrè ń di ọ̀kẹ́.
Blood, blood, you can't just keep quiet. Nǹkan tí mo ń sọ ni pé tá a bá ti rí informant tó máa fún wa ní information nípa paro wa, àwa fúnra wa lè move on with our own paro. Gbogbo last week àṣìṣe, we month ń sìn àtúnṣe anything na wetin dey happen now? Talk now, abeg. Ah.
Wọ́n á sọ fún yín pé kẹ́ má fọwọ́ mẹ́wàá jẹ orí lọ́dẹ̀ mú yín. Ó sọ̀rọ̀.
Guys, tó bá ti wá náà la máa ṣe.
So as we dey go now, no any parole, no anything. A kàn máa bọ́ọ̀lù epo wa lọ up and down like this, abi? No wahala, no wahala. Kí anybody ṣáà máa bọ́ ṣòkòtò sílẹ̀. Tó bá lọ bọ́ anything sílẹ̀ tó bá ti wà ní máa kó owó ẹ̀ ni.
Ọ̀gbẹ́ni àjò lè máa jolè lólè.
I go steal your money, I go thief you. I go thief you.
Mo fọ́ o. Kò sí wàhálà, má kó ẹ sí tòsí o.
Ṣé èmi wọ́n ló máa ń gba dọ́là sápò tó máa ń kó sí tó máa ń wùn, you go see now.
Sí wàhálà.
Abeg,
Ká gbélé ìyá yín tà á lè.
mo carry this crate of mineral.
Ọmọ èkó ló léwu.
And so.
Àwa máa jẹun, wọ́n dẹ̀ máa ṣe òkú.
Mo ní kó bọ́lẹ̀, ẹ ló pè ní. Bọ́lẹ̀ sẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n bá ṣe lé ní.
Òfin lẹ̀ má máa lagídí, obìnrin ni ó máa fún lọ́wọ́ tiẹ̀ ni. Ìfẹ́ ló máa fi bá sọ̀rọ̀. Àwọn náà bí wà. Ó máa gbọ́ sèmi lẹ́nu ohun fẹ́ ni. Jẹ́ rí ẹ̀ jàre. Sórí bó ti ń bọ̀ ńlẹ̀, ìfẹ́ náà pé bí. Máa bọ̀ wájú báyìí jàre. Tó bá rọ̀ kó catwalk ayé.
Ẹ̀yin ẹ máa bàjẹ́ o.
Àwọn wo?
Wọ́n bí.
Wèrè lọmọdé yìí o.
Èmi mo drive débi.
Ológìní lásán ni ẹ kàn fi ojú ju ẹkùn ni. Ìṣẹ̀dá wọn yàtọ̀. Ọdẹ kéékèèké lè ṣọdẹ. Ọjọ́ kíjọ́ tí ológìní bá wá ṣọdẹ wọlé ẹkùn, kò sí bó ṣe lè yá ẹ̀ ọ̀nà tó. Ó máa di oúnjẹ fẹ́kùn ni.
Níbo ló lọ? Ẹ̀mí láì kẹ́ máa búga wa ni o. Wọ́n wà lẹ́ o.
Fuck you.
Ẹlẹ́yà wa o.
Ta ni ẹ?
I am just the unknown.
Sọ́dà yìí.
Tombolo.
Obìnrin ló ń ké sí. Obìnrin tí ọ̀ṣẹ́ fìjà lọ. Excuse me.
Why now?
Ẹ mọ̀ pé ìyàwó alápàdé. Lọ, má mọ owó yẹn o. Kì má mọ owó. Ṣé ti yá ni?
Jẹ́ ká lọ́jọ́.
Ok.
Olórí burúkú ni o tún sáwó ìlẹ̀lẹ̀, o tún sáwó yìí.
Yóò sáwó.
Olórí burúkú ni ẹ.
Yes, Wúrà, tí wọ́n pé mo ti máa ń bá yìí senior staff sọ̀rọ̀ nípa gbogbo changes tó máa ṣẹlẹ̀. The latest one ni pé a ti create the new office of executive director láti máa help MD and wọ́n ló máa occupy.
Thank you, sir. Thank you, sir.
I've done a good job all these days. But mo ti wà pẹ̀lú wọn pẹ́ díẹ̀.
And you have moved up through the ranks.
Yes, sir.
Ó lè ti ṣe dáadáa. In that position, wàá lè help managing director dáadáa.
Thank you, sir.
And I'm counting on you. I'm counting on you.
Yes, sir. Yes, sir.
Busy one day, you will occupy her former position, the office of general manager.
Oh, thank you so much, sir. Thank you, sir. Thank you, sir.
Yes.
Thank you.
I expect that synergy ẹ̀yin méjèèjì á lè push companies, okay?
Yes, sir.
Because we need to reposition. Ẹ má disappoint me o.
That's all.
Now, iṣẹ́ ọwọ́ yín ni náà, bí tẹ́ ṣe dé nìyẹn. Mo dey expect we can move up. And of course, the offices will come with a brand new car each.
Wow!
And of course, some allowances. Ẹ má ti sọ nǹkan fáwọn staff yìí. Máa break news ẹ ní general meeting. Okay? I dey work out gbogbo necessary papers. Mo bá yín sọ náà ni. Yeah.
Thank you, sir. Thank you, sir. Thank you, sir.
Inshallah.
Hey guys, kí ló máa ṣe lórí ọ̀rọ̀
Yeah.
Ó ẹ má yẹ kí mi tán ẹ. Kò sí nǹkan tá a máa ṣe sọ̀rọ̀ ẹ̀ ju nǹkan tí mo sọ tẹ́lẹ̀ lọ.
Come on, bro. Why stoop so low? A ti already rojú lady. A ti mọ igi tó ń dí wa lọ́nà nìyẹn. Ẹ ká gbìyànjú láti gé igi yẹn ká bá lè rọ́nà lọ. Let's get this done.
Mentor, why are you disturbing yourself on this issue?
Am I?
Yeah, that's what you're doing.
Okay.
Àti already tender ọ̀rọ̀ tó ń bolo síwájú ọ̀tá. Let the Lord decide. Yeah.
Okay.
Ẹ̀wẹ̀ tó fẹ́ gègé nígbó ló fẹ̀yìntì.
Hello. Do you mind me joining your table?
It's a free word.
Oh, thanks. My name is
Ẹ̀jẹ̀. Blood. Ọ̀kan lára àwọn notorious tó ń terrorize ìlú yìí ló jẹ́. Mo mọ̀ ẹ́ dáadáa. Ó ní introduction. Kí ni kì í ṣe fún ẹ?
Ẹ má yà lé mi, ẹ̀yin alọ́ kó lóhun kígbe. Àníká ẹ má yà lọ dẹ̀ mi, fèrè ń di ọ̀kẹ́. Gbéwìrì bí wọ́n bá dé onílé àsọkún. Àní gbéwìrì fèrè ń di ọ̀kẹ́ bí wọ́n bá wọlé wọ́n dé yín lálejò ẹ̀rọ́gò láìwé pẹ̀lẹ́. Ẹ má yà lé mi, ìbá yé mojú. Àníká máa lé mi òhò. Ojú rí tó, àná ojú rí tó, ojú rí tó. Abáníká máa sọ̀rọ̀ tó ń bẹ nínú ìwé kọ́bọ̀, àrùkà ò lè sọ́tàn. Ẹ̀yin ní kíní nílé tí wọ́n ó máa ń pariwo ìbò síbẹ̀ bá lọ tán.
Tọ̀míwá Tóńbóló.
Lóòótọ́, abo lásán ni mí, ṣùgbọ́n paramọ́lẹ̀ mi kọ̀rọ̀ ìwọ̀sí kò ṣeé fìjà lọ.
Akọni tó fi awọ abo ṣe ìbòjú, ọkùnrin tí ò bá lójú inú ló máa pè wọ́n lóbìnrin.
Àrùn ni mí, Ayọ̀ ọkọ̀ ikú.
Ojúbà kú o, kárùn má gbé mi dé. You are highly welcome to my Valhalla. It means paradise.
The pleasure is mine, Lord Odins.
You are highly welcome, Tomiwa Olaloju.
But come to think of it, why Odins? Why not Lakaye? Shango? Obatala? Why not a name from your origin? Why Odins? A god worshipped by the past Northmen of English lands, the Vikings.
I picked that name because I have interest in the history of rascality. But that is not the story for today.
I understand. Kò ní ká máa pa ọ̀rọ̀ ibi ẹni gbàgbá ọtí. Mo ti pinnu lọ́kàn mi kan tí mo máa ṣe. 60-40. Minute. 60 fún èmi Tòǹbòlò. 40 fún ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin. Tẹ́lẹ̀, mo máa ń ṣe ní 70-30. Ṣùgbọ́n mi ò fẹ́ jayò pa. Mo fi ṣe ní 60-40. That is
Wàhálà ẹ ṣé wetin happen?
Ẹ má yà lé mi, ẹ̀yin alọ́ kó lóhun kígbe. Àníká ẹ má yà lọ dẹ̀ mi, fèrè ń di ọ̀kẹ́. Gbéwìrì bí wọ́n bá dé onílé àsọkún. Àní gbéwìrì fèrè ń di ọ̀kẹ́ bí wọ́n bá wọlé wọ́n dé yín lálejò ẹ̀rọ́gò láìwé tẹ̀lé. Ẹ má yà lé mi, ìbá yé mojú. Àníká máa lé mi òhò.
I'm fine, and you?
I'm good.
Cool.
Kí ni schematics ibi tí mo lọ?
I'm all set.
I trust you. Let's get down to business.
Okay.
Ẹ má má dé mi lálejò. Kamiti
Elelo.
Tombolo, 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 Maria, sole mile kuika.
Ṣé ọ̀rọ̀ yìí ti wá débi wípé èèyàn lè fi orí oṣù ká so wọnú aṣọ fàlàlà, àfi ká lajú kan ká fi kan sílẹ̀.
Kí ló rí tó fi ń fọ̀rọ̀ ṣàkẹwé ayé tó ẹ̀?
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú ìlú ìlà, èèyàn lè rí láti ibì kan síbi kan pẹ̀lú ìfọkànbalẹ̀ ìgbẹ́kọ́ lórí torí ẹ̀mú lọ́mọdé àtàgbà ké inú rírà ìlú iná láti ṣẹ̀ṣọ̀.
Gbogbo ọ̀rọ̀ pátápátá ló yé mi, ṣùgbọ́n ẹ̀bẹ̀ la máa bẹ adániwáyé kó má kọ etí ikún sí àdúrà wa.
Àmì o.
You guys, I want you guys to be on alert.
Guy, kí ló ń ṣẹlẹ̀ náà?
The notorious criminal ó tún ti strike.
You mean Tombolo?
Ta ló tún fẹ́ jẹ́? Tombolo, the notorious criminal tó ń terrorize every city. So she's, I don't, either he or she, I don't even know.
But who is this Tombolo?
Nobody knows who Tombolo is. I mean, wo footage tó tí ẹni ti lọ, bóde lásán la máa ń rí àkìrí orí ẹ̀. Look, mi máa bó ṣe ń ṣe o. Àmọ́ in all the footage, orí òṣòro. And this person, he or she, is always on the black long rope. Yes, wọ́n ní feminine shape. But the truth is, between you and I, can a lady strike like that?
I don't think so.
Come on. Sherry, my own perspective, my own view, ọkùnrin ló operate bí obìnrin o. Tó bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀. Look, bẹ́ẹ̀ kò fi ṣe ọ̀rọ̀ náà ni o. I mean, bẹ́ẹ̀ ká fún pé obìnrin ló operate. And if we go by that footage, guys, obìnrin àwọn wà o.
Making sense.
Next. Officer, officer, never you assume. A ní láti ṣiṣẹ́ wa lórí established fact. Whoever this Tombolo is, whoever tó ń perpetrate menace, ó fi ogun lákàyè búra, lákàyè ọ̀ṣunmọlẹ̀ ọkọ ààrẹ, koríkodò tí rú mìnìmìnì wípé èmi Ifátúnmiṣe ọmọ Awódọ́là ni màá rẹ́yìn ẹ̀. Ọjọ́ tí mi àti ẹ̀ bá wà fojú rí jù, ẹnìkan dá lákejì nù wa. We are members of the MPF. We are policemen. We are here to protect the life and properties of the citizens of this country. So we apprehend her. Your soldier, you might jittery, but you jittery here. Stop being jittery.
Guys, mo lérò pé gbogbo ara ti decide lórí step that I take. Èmi ò bá ní pé ká move forward. That would be better.
I'm sick and tired of all these sermons. I'm sick. Ìyẹn ní sẹ̀bọ̀ nú omi kó tó máa sọ kó tutù. Mo sọ méjì last time, mo ní ẹ kí n lọ deal pẹ̀lú girl, you all said no. But why going back on it again? Àti ní plans one lẹ already now, why going back?
Ọ̀bọ̀, ó máa ní sùúrù, ariwo kọ́ ló lè ṣe kìíní. Ọ̀bọ̀, ó máa ní sùúrù. Mo kàn fẹ́ wà sátì ẹ̀ lórí. Bóyá àti ready láti ṣiṣẹ́ yìí.
Guys, hit the freaking nail on the head. Make thunder come.
Okay.
Daniel.
Ṣé mo tún gbé kò ní gbórúkọ wa ọkùnrin nọ́mbà lásán lélẹ́yìí.
Hello.
The sun is rising.
While the dripping cloth get dry.
Èèyàn, mo ní dì fún ẹni. Ó dẹ̀ wá urgent.
Meeting point.
The palm wine tapper.
Good place. See you soon.
Okay. Cool business.
Reaper.
Stone.
Brotherly. I feel you, bro. You look nice.
Ọlá iná ni tí kì bá ń ṣe ìyàwó gan àníwà báyìí.
Bọ̀bọ̀ fiẹ́lẹ̀ ọlọ́ọ̀lọ́ọ̀ ni. Anyway, díì tí mo pẹ̀ fún mi.
Tálẹ̀ ni ẹ.
Bọ̀bọ̀ wọ́n máa ń làágùn jìnnà. Gbogbo details ẹ̀ ló ti wà ń bẹ̀. Anything to need about her is there already. Is there ready for you? I know I trust you. So, mo need the result within 48 hours. Please.
Done deal.
Cool, bro. All right, bro.
Safe.
See you later.
Ìbà alájẹ ọmọ pọ́, ìbà àjọgẹdẹ wọn àgbàgbà alugidigbo tó fìdí kò dí alukoso tó kọjú síra wọn, ibẹ̀ alubẹ̀ǹbẹ̀ àbójú lókèlókè. Ibẹ̀ yìí ìyá mi lónìí o, àtàgbàjorí àtẹ̀dọ̀jọ́ kan àtìdíjòróró ọ̀gàlàǹtà ọ̀fà ìfúnniládìí ẹ̀sìn tí gbòdìdì ẹran lọ́wọ́ ẹni. Mojúbà yín lónìí, ẹ jẹ́ ojú mi ṣe o. Ẹ wo ẹ̀yin ọmọ yìí, wọ́n ní tá a bá débi iṣẹ́ àṣẹ ni o, adébi iṣẹ́ má ṣe, adébi ẹ̀yìn mọ́kọ àgbà ọ̀lẹ́ni. Ẹ gbọ́, ní tí wọ́n fún yín lónìí, ipa ayé kan ò ní ká yín mọ́. Ẹ̀fún kì í mọ́jọ́, èdè kì í di bàrà, àtẹ̀fún àtẹ̀dì ẹrú onífẹ̀ ni wọ́n ṣe. Ẹ̀fún ò ní mú yín, èdè ò ní dì yín. Ẹ̀yin náà mọ̀ mí lánàá kó tó dòní. Èmi ọmọ òní màá ṣoògùn ọ̀la, màá ṣoògùn ọ̀tún la màá dóògùn wò. Bọ́bá díjọ́ mẹ́rin òní máa márúgbó rè gbójóògùn làyà. Bọ́bá díjọ́ márùn-ún kálárúgbó parúgbó rẹ̀ mọ́ràn bàbá mi fẹ́ gbòde. Òjijì aláwọ̀ nìní. Òjò pòrùn túkàsì adíẹ fún àtẹ̀gbá òrìṣà níjọ́ tí ń lọ sí gọ̀gìrì dúró sí ọ̀yàkọ̀yàkọ̀ lórúkọ òkúta kọ ọ̀gbáyérásí lórúkọ èjì ògbè. Ẹ wò mí, ṣe rí omi tí mo fẹ́ fún yín yìí, ìbọn kan ò tún ràn yín o, ipa ayé kan ò ní ká yín mọ́. Ẹ gbọ́ mi, wọ́n ní àfipá tí ṣòro ń lórúkọ ọbọ. Àrínájò ń lórúkọ ẹ̀tù, àdáfìrí sọkùnrin ògiri làpamọ́sẹ̀gẹ̀ ń lórúkọ ògòdán. Kò sí bọ́ọ̀n tí ó ràn yín, ọwọ́ ayé ò ní tẹ̀ yín, ẹ mọ̀ lórí, ẹ mọ̀ bọ́rí, àtẹ̀pẹ́ ńlẹsẹ̀ tẹ̀nà, àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yẹnu. Ọ̀rẹ́ ni rẹ́ni gbẹlura ọkùnrin nù wọ́n bójú jẹ́ ẹ bójú jẹ́ nílé àwọ̀ ọ̀ya rẹ́ni kárí kárí wọlé. Wọ́n ní òjòrò làwọn ní ayé, mọ́síkà ńláwó òde ọ̀run, mọ́síkà mọ́sòjòrò, ẹni ọba dalẹ̀ ọba lẹ̀ kú, èèyàn tó dalẹ̀ èyí ọba lẹ̀ lọ. Ẹ wò mí, ẹ ti dọkùnrin nu, ẹ gbọ́ mi. Ipa ayé kan ò ní ká yín o, àmọ́ ó tún kù nígbà ró. Ẹ gbọ́ mi, kí lórúkọ ọmọbìnrin? Tọ̀míwá. Tọ̀míwá àbí? Ọ̀dà. Ọ̀dà Tọ̀míwá kọ́ wa jẹ́ mi níhò tèmi, bá a bá pò òkú ní pópó alàyè ní fọ́hùn, bí n bá ti ń pè ọ́ lónìí kọ́ ọmọ jẹ́ mi níhò tèmi. Nítorí tati wèrè ló bí oyin lakọsímọ́gbà ńlọbílẹ̀ ọwọ́ ọwọ́ méjì òun wọ́ ọwọ́ ọwọ́ méjì méjì langbalangba lórí ewé. Bí n bá ti pè ọ́ lónìí kọ́ wa jẹ́ mi níhò tèmi, bá a bá pè òkú ní pópó alàyè ní dáhùn. Tọ̀míwá o, Tọ̀míwá o, Tọ̀míwá o, ọ̀yà kò dédìí ìjà ó ṣubú yẹ̀kẹ́ ní sọmọ bíadé. Ọ̀gá gbàsọdà kọ́ gbàsọ ní mọ̀dẹ̀mọ̀dẹ̀, ọ̀yà gbàsọ lọ́hùn gbàsọ ní gbogbo agbára tí ń bẹ lára rẹ, ọ̀yà kọ́ wálẹ̀ kọ́ wá sára àwọn arákùnrin yìí. Ọ̀yà ọ̀pàpà parada, ọ̀pàpà parada, bá díẹ̀ bá fìyẹ́ lùyẹ́ ńṣe ní mọ̀ parada. Bólógì ní bá gòkè àjà àgbọ̀nyẹ́ pìpìpì. Ẹ ṣe ọ̀yin ìyá mi, ẹ ṣé mo dúpẹ́. Bẹ́ẹ̀ bá jí mi lójú òru lẹ́ẹ̀kíní máa ta kíníkíní bọ́ sínú gbọ́ ẹni ní máa gbé ni ní lọ́wọ́ eléni ní máa fún mo lérò àwọn oní alára. Bẹ́ẹ̀ bá jí mi lójú òru lẹ́ẹ̀kejì máa jí kìjì máa jí kejì máa rọ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ dáàbò.
Oh no, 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 no.
Alálùbáríkà ọmọ. Oh no, no. Àlùbáríkà. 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 Barika. Àlùbáríkà. Oh, oh. So many times I dey wonder why I dey work hard and no see money. Many, many times I believe say if I work hard, I go make money. Yeah. Then I realize nobody hustle. Then I realize nobody hustle. Yeah. I share the road and ó máa ṣe. Ẹ wo àṣẹ ìtàn tó kọ́lé alárinrin. Àbí àgbálẹ̀ ọjà tó ń ṣòrere fún wọn. Àbí ó ní búrẹ́dì tó dẹ̀ ní tó kọ́ máa ṣòro.
Bàbá mi bí ẹ sọ̀rọ̀ sí ẹ.
Ọmọ ń bàtà lọ́wọ́ nínú ìmọ̀ ẹgbọ́n níjọ ojú ọ̀dọ̀ lọ farabalẹ̀.
Hey guys, ṣé mo wí pé láti ìgbà tá a ti ṣe operation, eléyìí tá a ṣe lánàá ló easy jù. Ẹ wò bí a ṣe mú ọmọ olórí burúkú tó ń pè ní Tóńbòlò, ẹ wò bá ṣe pa á nígbà tí èèyàn bá pa adìyẹ.
Ó mọ nǹkan tó ń tiẹ̀ rí bẹ́ẹ̀ ni pé a kàn waste time àwọn wa. Èmi nìkan gan lè finish tó gbòòrò. Kò ṣe nǹkan tó le náà, ọmọ yẹn simple gan láti tètè mú náà. Àwọn mẹ́ta kọ́ lọ ń a kàn waste time wa ni náà.
Bó tiẹ̀ ṣe ń pariwo tọ̀mí wá tó ń bòlù. Èmi rò pé ọmọ kan tó le ni, mo rò pé ara máa gbé nǹkan máa là mọ́ lórí fọ́ọ̀kúta mọ́ kó tó kú ni, mi mọ̀ pé bọ́ọ̀lù lásán ló máa pa.
Yẹ kẹ.
Ọ̀gbẹ́ni, jẹ́ ń sọ fún ẹ, tó bá tún tún ayé wá, èmi ni màá pa.
Kò dẹ́rù bà mí.
Tombolo, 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 hey, yeah, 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 tombolo, tombolo,
Ọmọ ẹni ìbámà jóni, àbámà yóò ṣẹ̀ṣẹ̀ kẹ́. Mo mọ̀ yín o, mo mọ̀ yín dáadáa. Aṣojú ojú ni ọjọ́ tèmi la ti ń halẹ̀, ojú ni yín àbí? Ẹ wá gbé iṣẹ́ tèmi gbé fún yín tí mo gbéràn yín, ẹ̀yin tún ń gbéràn ẹlòmíì. Ó máa ṣe lára yín o, ó ṣe gidi gan. Mo wá fi joyè àwòdì, ẹ lè gbádìí ẹ. Ó wá jẹ́ pé orúkọ tèmi ti build for years, ẹ wá ta ẹrẹ̀ fọ́ sí i. Gbogbo àwọn cartel tó respect me náà ti mọ̀ pé tó ń bò ló ó bójú mi jẹ́. Look at you. Look at you. Why? Why?
Lord Radiant. Mo sọ fún àwọn guys mi, wọ́n ní wọ́n ká lọ strike lady yìí fúnra wa. But they wouldn't listen to me. At the end of the day, ìfẹ́ nù ọlọ́dọ̀ ṣe. And the result is the best result.
Will you shut the hell up when I'm talking? Are you crazy? Are you crazy? Kí ló ń try láti ṣe? O fẹ́ betray wọn. O fẹ́ yọ rẹ̀ kúrò àbí? Huh? You're smart. You're pretty smart. Is that not so? You're mad. You're a bastard.
And listen good. Mo fún ẹ ní ọjọ́ 3. Láàrin ọjọ́ 3, mo fẹ́ rí òkú Tóńbòlò. Yes! Òkú ẹ mẹ́tẹ̀ẹ̀ta nìkan gbé ránṣẹ́ sí mi.
Ẹ́
Fools. Fools!
Bọ̀ irú ọ̀rọ̀ òṣèlú burúkú wo ni wọ́n sọ yẹn náà? Irú ọ̀rọ̀ wo ló ń sọ yẹn? Wèrè gidi, ó dà pé òmò kan tó ń ṣe ẹ́, ó dà pé ó ti rẹ̀ ẹ́ jù. Dá mi lóhùn. Kí ló dé tó yọrọ ẹ sọ́tọ̀? Tó bá wá látọ̀tọ̀, ṣé yẹn ni kò yọrọ ẹ sọ́tọ̀ ni? Ẹ̀ tó yẹ kó tó bá rí lásán, ó máa họ. Wà á, kí ló ń ṣe ẹ tó fẹ́ẹ́ fẹ́ láǹtà? O ti yẹ kó máa bínú lọ sìn. Ṣé òun fẹ́ ṣe nìyẹn? Wọ́n yẹ fọ̀rọ̀ mi mu sìgá yẹn, Ọlọ́run á fọ̀rọ̀ ẹ mu.
Ayé tó kọ́ ló ní dá ẹ.
Ẹ wo, ẹ wo, ẹ wo, pé ní ti pa yanyan ni. Ẹ wo màmí, inú olówó ló kú yín o. Ẹ wọ́n mi ìgà iná, ìgà iná mọ̀.
Wetin happen na stone ṣó fọ́ ni? Wetin happen? Ó dey go jẹjá máa lọ́jọ́.
Hey! Padà sẹ́yìn. Ẹ try gan o. Ẹ prove pé akọni ni yín. Akọni tẹ wá prove yẹn ló máa mú ikú pa yín. Nítorí pé àìmọ̀ṣẹ́ kọ́ ọmọ orogun ṣe mo torí bomi gbóná. Láàárín ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ mú kan lára yín. Torí mo máa pa méjì láàárín. Ìyẹn kó wá lọ ṣiṣẹ́ fún Lord. So ó yá, ẹ decide.
Mẹ́ta.
Ní sùúrù, ìwọ ní kí mi lọ jíṣẹ́.
Mẹ́ta. Níbo lẹ lọ? Ilé. Ilé ta? Ọ̀dọ̀ lọ́dún.
Wọ́n ní èèyàn méjì máa kú. Ẹ̀ẹ̀kan lọ jíṣẹ́ fún John nílé and I'm the person, not you.
Ṣé wọ́n lọ wá fẹ́? I will be the person.
Ṣé mo rú ẹ̀ṣẹ̀ ni? Mo ní èmi Tòǹbòlò ni màá pa wọn náà sí o.
But madam, mo follow order yín nílà.
Shut.
Just let me go. Kí mi ló ṣe fún wọn nílé pé báyìí báyìí ti ṣẹlẹ̀. Just let me go.
Fún nǹkan tó wá ṣe yìí, ìwọ náà gbọ́dọ̀ kú torí mi ò rú ẹ níṣẹ́.
Hello?
Lord Hardings,
Yes?
mo rí iṣẹ́ owó ẹ̀ o. Àwọn boys ẹ̀ ṣiṣẹ́ fún mi. Wọ́n jẹ́ kó yé mi pé warrior làwọn. Ṣùgbọ́n sèpítì mo ti rán wọn níṣẹ́. Tó bá wọ́n nìkan máa wọ ẹ̀yìn ẹ̀. Because the days are numbered. Èmi ni màá pa ẹ́.
Ah, Harold. Hello?
Hello, Tombolo.
Harold, what's up? How are you doing?
Please, fi kíkí lẹ̀ ń sìn. Tí mo ní kí n sọ fún ẹ ni pé máa yẹn ti gbé ẹrù yẹn wọlé, àná ẹrù yẹn dẹ̀ ńlá ńlá gan.
Are you for real?
I am not joking.
Okay, no problem.
Okay. Èmi kàn fẹ́ kó pay any visit bye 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 as fast as you can.
Màá kàn wọ́n lára nísinsìnyí. Ṣó ti gbọ́ ó ṣe díẹ̀. Thank you so much.
Best of luck.
Bye. What?
Kuku, kuku,
Olè! Ah! Olè! Yé! Yé o! Ah! Ah! Yé! Olè o! Yé!
Tombolo, hey,
Yé! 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 Ah! Olè! Yé!
tombolo,
Kí ló ṣẹlẹ̀? Àyìn lẹ pè wá gbólógbà. Ó ti bá ibà sí. Ok. Ọ̀yá airport.
Tombolo. Invisible, tombolo, amore. Invisible, amore. Kọ́lá kila famara nítorí tombolo. Invisible, tombolo. Ojú ara wa tó nǹkan ìwà kò lè kò lè. Tombolo, tombolo. Bọ́bá dàgbọ́n má ṣe tàbí. Nyẹ̀rẹ̀ bàbá bó bá dòdò má ṣe gbé mi lọ. Nítorí wípé ẹnu ẹni la fi kọ́ mi jẹ́ ṣàkàṣùṣà mo kí ni. Tombolo, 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 Maria, tolemi kuika. Tombolo, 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 tombolo.
Drop your weapon! Ajá ògbọ́dọ̀ jẹ́rí. Ikú kì í jọṣẹ́, àrùn kì í jẹ́ ètò. Drop your weapon and drop it. Ta ni ẹ́? Mo fẹ́ rojú ẹ. Ọ̀rọ̀ tẹ́kọ̀ bá bọ́bìnrin sọ, òní fi jẹ́ ta ni ẹ́?
What is this? What is? What is this? Sir? What to do? What does that mean? Oh? Why?
Stand, stand.
My God, radio, radio. I need something sit down. Why is that every time? Radio. Why? Oh God.
Tombolo, hey, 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 tombolo. Tombolo,
Tọ́miwá, ìwọ ni Tóńbólò.
Túnmiṣe, àṣírí mi ló ti mọ̀ yẹn o. Ó ti rí mi tán. Èmi ní Tombolo, the undefeatable.
When did you start? When did you start?
Tó bá rántí, gbàtí mo mi lọ bá dájì.
Yes, sir. I am very, very grateful, sir. Yes, sir. Yes, sir. Ẹ ṣé gan, sir. I love you, sir. Thank you very much, sir. Ẹ má worry. Má pẹ̀lú, má pẹ̀lú. Yes, sir. Má pẹ̀lú. All right. Okay. And girls, guess what?
I need to guess anything. Just say it out.
Come on, let's try again. Again. Ṣé lè believe pé Popsi mi ti secure office tí màá ti ṣiṣẹ́ immediately bàbá ìparí service wa? So I don't need to bother myself looking for any job anywhere.
Wow, that's nice.
Yeah.
Jọ jọ jọ, ṣé tó nǹkan tó yín pariwo nìyẹn?
Ṣé kò tó torí ni?
Jọ, ṣé ìwọ nìkan ni dájẹ́ kẹ́ẹ̀fù? Check this out.
Oh, so daddy wọn náà sọ pé wọn náà ló máa ṣe head of one of his company.
Yeah.
Wow.
Hi guys.
Wow, I'm so happy.
Kí ló ń pa ẹlẹ́rìn? Lover girl, now you are at it again, abi? Má sọ fún mi pé Túnjí fẹ́ gbé ẹ lọ fún another treat again.
My mom said I'm going to do my master's in the United States of America.
Wow.
I'm so happy. That's so cool.
Ẹ dúró náà, kí ló fariwo náà? Létẹ̀ pariwo, ṣé bí jọ́jà ni? Ẹ ǹlẹ́ ẹ̀yin ọmọ olówó tí daddy yín secure future fún yín kiri. Ẹ̀rẹ̀ káwọn ọmọ tálákà rí mú mi.
Ah, wọ́n já nílé kejì, èwo ni tiẹ̀ ń bẹ̀? Báwo ni nǹkan tá à ń sọ bí báwo lè consign níbẹ̀ yẹn?
Ìdè kò yí. Làwọn mi dán lọ́rọ̀ àgbìnì lórí ọkọ̀ ẹni wọ́n nìkan lọ ẹnu gbọ́rọ̀ Sálíù.
Ṣé mo yí wà òkè ṣá?
Sálíù alára gbọ́rọ̀ bí ara snake.
Òjà Òjà filẹ̀ ṣe mọ̀ pọ́ ṣẹ̀ṣẹ̀ lọ níjẹta.
Tó fi forí gbálẹ̀ àbí? Tó fi forí, mo ní kó fi forí gbálẹ̀. Wọ́n dákẹ́ fún wèrè.
Ó jẹ́ àmọ́
Ẹ fẹ́ kí má bàa gé yín jẹ. Ẹ jókòó yín.
Honey, are you okay?
Oh, okay.
What is wrong with you?
Nothing, I'm fine.
No, it doesn't look to me like nothing. So nǹkan tó ń trouble ẹ̀ fún mi. You see, tí ẹ̀rẹ̀kẹ́ ẹni bá kún fún irọ́, tá a fẹ́ sóòótọ́, omijé ojú máa betray ẹ̀, aṣalátakò. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Tí mo ṣe, ọ̀rọ̀ ilé ayé mi ti sú mi.
Yes. Kí ló ṣẹlẹ̀ gangan?
Báwo lọmọ aláṣẹ mi ṣe ń wà kìsà tí ọmọlẹ́rọ mi ń jẹ́gún?
Baby, I don't understand.
Ìwọ náà wò ó sí. Tó bá ṣe tán níbí ló ti fẹ́ ṣiṣẹ́.
Má jẹ́ ká sọ̀rọ̀ lọ́bẹ̀ẹ́, kí ló ń ṣe wọ̀ gangan?
Àwọn òbí ń try láti secure future fún yín, láti rọjà ọ̀la fún yín. But wo èmi, mi ò ní hope. Hope sí mi ò tiẹ̀ ní any plan fún mi pé tí bá ṣe tán níbí, ibi tí mo ti fẹ́ ṣiṣẹ́. Kí ni mo ṣe fún daddy mi? Daddy mi ní owó, ó ní ọlá, ṣùgbọ́n wọn ò fi mọ̀ mí. Ó ti sú mi. I am sick and tired.
Baby, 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 please stop crying, okay? Daddy will hate you. Bóyá daddy kan fẹ́ kí ìwọ náà gbìyànjú kó ṣe wàhálà báwọn náà ṣe ṣe or something.
Láti kékeré ló ti ń fìyà jẹ mí.
It's okay. Baby, you have me. I am here for you. And I love you so much. Tó bá ní mind, màá mú ẹ lọ rí bá mi. Wọ́n á lè mọ kí ló ń ṣẹlẹ̀ gangan. Tó bá ní sọ pé iṣẹ́ ṣe tèmi ṣe ò fẹ́. Look, you have me no matter what. Àtọwọ́ ẹni dọ́wọ́ ẹni, àtọwọ́ èèyàn dọ́wọ́ èèyàn, ládé òkòkò fi dálẹ̀ ẹ̀fẹ̀. Relax, okay, come here. Now pick up your bag and let's go for lunch. Okay? Come on.
Thank you.
I'll be.
Mi tún gbọ́dọ̀ máa sọ ìdí tí mo fi mú wá fún yín mọ́, torí gbogbo ẹ̀ mo ṣàlàyé lórí fóònù.
Ṣé wàá rí sá, mo fẹ́ kí ẹ bá ń ṣèrànlọ́wọ́ fún mo fẹ́ adániwáyé bẹ́yìn, mo fẹ́ lẹ́dàá bẹ́yìn, ẹ bá mi ràn lọ́wọ́ dáadáa. Nǹkan tẹ́ ẹ bá ṣe fún èmi náà lè ṣe fún. Mo fẹ́ kí ẹ rí Tọ̀míwá gẹ́gẹ́ bí ọmọ yín.
Ọ̀rọ̀ rẹ yé mi. Elédùà ó ràn gbogbo wa lọ.
Àṣẹ.
Ọ̀rọ̀ rẹ yé mi. Ẹ̀yà bí wọ́n bá ràn lọ, ara mi náà mo ràn lọ.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ẹ̀yin náà rí i pé mo ń ṣe nǹkan kan lọ bẹ́ẹ̀ ti déhùn.
Ẹ mo láwọn àlejò tó ń pọ̀.
Èyí ò já sí pé yóò padà wá ni. Ọ̀túnla ló padà wá.
Okay, sir.
Bọ́ọ̀ bá ti wá ń bọ̀, kó ti múra dání pé ó sùn ọjọ́ 3 ní àyè o.
No problem, sir.
Ó ti bọ̀, bá mi ṣe.
Àkọ́kọ́ wá. Yóò yẹ ọ́.
Àṣẹ.
Yóò yẹ ọ́.
Àṣẹ, àṣẹ.
Orí rẹ̀ kàn.
Àṣẹ, àṣẹ, àṣẹ wa.
Ṣé mo dúpẹ́ o.
Ẹ ṣe náà.
Oògùn owó.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ wò sá, mo ti ṣe wàhálà jìnnà, ojú mi ti rí tó. Lóòótọ́ ilé ọlọ́lá ni mo ti wá, olówó ni bàbá mi, wọ́n dẹ̀ ní connections káàkiri, ṣùgbọ́n bàbá mi ò fi owó mọ̀ mí. Mo wá dàbí slave, as in mo dàbí ẹrú nílé bàbá mi. Bàbá, mo fẹ́ ṣoògùn owó, mo fẹ́ mu adùn owó, mo fẹ́ mu adùn ọlá. Bàbá, mo fẹ́ lówó ju dádì mi lọ.
Ọ̀dà ọ̀rẹ́, jókòó.
Ẹ ṣé sá.
Ọ̀ka ẹ̀ mọ̀ mi.
Ẹ ṣé sá.
Àti gòkè ọ̀là náà ò rọrùn lóòótọ́. Àmọ́ ṣọ́ wá rí oògùn owó tó tún wá dákọ̀, èyí ò tún le ju bí tó ti ń bọ̀ yìí lọ. Bẹ́ẹ̀ ni. Àmọ́ nígbà Túnmiṣe sì ti wí pé kí n ràn ọ́ lọ́wọ́, tó ní gbogbo ohun tí mo bá lè ṣe fóun ni kí n ṣe fún ọ. Ó ti dín dandan, wọ́n ṣe.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé sá.
Àmọ́ o, wọ́n mú ọ rìnrìn àjò kan.
Ìrìn àjò.
Sórí lẹ́nu ìrìn àjò yìí, èyí ò ní ó tọ́ wa sọ́nà ìgbésẹ̀ tá a bá gbé. Bóyá ohun tó sọ ẹlẹ́dàá rẹ̀ rọ̀ mọ́ tàbí kò rọ̀ mọ́.
Ẹ ń bàbá, ṣé yẹn tún necessary ni? Ẹ mo mí pé ṣé dandan tún nìyẹn ní ẹjẹ́ àṣẹ bá mi ṣe.
Wò mí, dandan lowó orí. Èmi yìí dáwọ́ léṣẹ́ kan láì ṣe pé mo ṣèwádìí. Àfi kí n béèrè. Ìgbà tá a bá béèrè, à á mọ̀ ìgbésẹ̀ tá a gbé.
Ṣé sá.
Káì káì.
A máa rí yín bá sá.
Yóò yọ.
Ṣe.
Yóò yọ. Kò ní bàjẹ́.
Àṣẹ.
Kò ní bàjẹ́. Gbọ̀ngbọ̀n ni mo kàn nílé onípín. Ẹ palẹ̀ mọ́, ẹ pọ̀nà mọ́, olójó ń bọ̀. Tọ̀míwá o. Ọ̀yá, ọ máa jẹ báyìí, ọ máa mú ní kànkan, ọ máa jẹ.
Ṣé ọwọ́ ọ̀tún àbọ̀wọ́ sí?
Ọwọ́ ọ̀tún rẹ̀ náà nìkan fi jẹ́. Ẹ palẹ̀ mọ́, ẹ pọ̀nà mọ́, olójó ń bọ̀. Kúkùkúkù nítòjò, ọ̀pá kẹrẹkẹ ń talágẹmọ. Kò sẹ́ni tó mọ̀dí òjò bí ò ṣe Ṣàngó. Ẹni tó mọ̀dí òjò kó wá wí. A ní kọ́mọ kékeré ó tọ́jú iṣẹ́, ọmọ kékeré ń tọ́jú èṣù. A ní kọ́mọ kékeré ó tọ́jú èṣù, ọmọ kékeré ń tọ́jú iṣẹ́. Iṣẹ́ tọmọdé bá falẹ́ ṣe fòórọ̀ ṣe. Ìrọ̀lẹ́ ọjọ́ kan ṣoṣo lè ṣù ọ̀dàrà ń gbà á dànù. Pankẹ́rẹ́ jíwíní awo inú gbó, agború kùlẹ̀kùlẹ̀ awo girigiri jó. Igun ló jẹbọ tán, igun aláyà pínpín. Adáfàǹgbà fìrùpọ̀ ọ̀rọ̀. Níjọ́ tó ń lọ yan pé onílùú. Ìpín alákọ̀lé yàn, alákọ̀lé mọ̀ tiẹ̀ tí lówó. Làǹgbà bìrú pọ́rọ́. Ìpín alákọ̀lé ṣẹ́, làǹgbà bìrú pọ̀rọ̀. Wọ́n jáwé kékeré ni wọ́n ń pekú. Làǹgbà bìrú pọ́rọ́. Ìpín alákọ̀lé ṣẹ́.
Ẹ̀yin alọ́ kólóhùn kígbe. Àníká máa lọ dẹ̀mí fèrè ń di ọ̀kẹ́. Gbéwìrì bí wọ́n bá dé onílé àsọkún. Àní gbéwìrì fèrè ń di ọ̀kẹ́ bí wọ́n bá wọlé.
Ẹgúndùn wúwo lókè. Bá a bá dé tiẹ̀ asúnibútẹ́. Adé abọ́lá tóminá. Ó ń bọ́ ọkọ̀ fọlásùn mí bọ̀. Ìgbà tọ́lá tóminá. Mo rekú méje gbèje. Ìgbà tọ́lá sùn mí bọ̀. Mo rẹja méje ẹgbẹ̀jọ.
Gìrìgìrì wọn ò kọlà. Iṣẹ́ abáṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ní dowó. Ilé olókun là bájé. Ilé ọlọ́sà ńlá bọ́rọ̀. Okú rìn, okú tọ̀nà. Ara ń ro ọ́. Ìrìn kékeré kọ́ lórin.
Ìrìn. Bàbá, àlá lásán ni mo lá, mi ń lọ síbì kankan.
Bọ́ọ̀tì là náà nu. Ìrìn ló sì rìn. Wọ́n ti rìn lọ ságbede méjì ayé òun ọ̀run níbi tí wọ́n gbé ti ń yàn pín. Ibẹ̀ lọ ti ń bọ̀. Bọ́ọ̀lù ṣe wá lálàá ọ̀hún.
Ọmọ mi,
Bàbá.
o má jẹ́ ń tàn ọ́. N ò nítorí àwíjàre kí tán tán lẹ́nu. Bẹ́ẹ̀ lèmi èyí sì fi dúdú pé funfun fún yàn. Sórí àlá tó lọ́ọ́ láwọn àlá ńlá ni o. Ohun tẹ́lẹ̀dá rẹ̀ sì rọ̀ mọ́ náà.
Olè.
Bẹ́ẹ̀ ni, ìgárá ọlọ́ṣà, alọ́kó ló ń kígbe. Bọ́ bá wá rí pọ́ rú ọ lójú, ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́ọ́ làárọ̀ àlá wọn tí ò sì ní yàtọ̀ síra wọn. Tẹ́lẹ̀dá rẹ̀ yàn mọ́.
Bàbá, bákan náà ni o. Aláìkànnì láti jìtá, onímọ̀ tuntun lá o.
Kò lè yàtọ̀ náà, kò lè yàtọ̀. Ẹ ohun tí ṣẹ̀dá rẹ̀ rọ̀ mọ́ náà. Àfọ́rá bí àfọ́rá bí nǹkan kan, nǹkan tẹ́lẹ̀dá rẹ̀ rọ̀ mọ́ náà. Ohun tó ṣe là, tó ṣe lù, tó fi lówó lọ, tí wọ́n fi mọ̀ ọ́ láwùjọ, kò nù.
Ó léwu.
Ẹ kò síṣẹ́ tí ò léwu náà. Ewu ń bẹ ń bẹ lóòótọ́. Wò mí, bá ti pànàmọ́ fún wọ, tí wù bẹ̀ ó mọ̀ fún ọ dá, èyí ò ló yẹ ká mú ṣe báyìí. Ọ̀gbọ́, èyí tá mú ṣe nù. Iṣẹ́ tó ṣe lánàá.
Bí wọ́n ṣe ró mi lágbára nìyẹn o. Lẹ́yìn ìyẹn mo tún wá wá kúnrin ẹsẹ̀ mi.
Bá mi, ẹ ṣe àdúró gbogbo nǹkan ìfúntọ̀ mi wá. Ẹ dẹ̀ sọ fún mi. Èmi ṣáà mú wá bá yín.
Fàtúnmí ṣe.
Bá mi.
Wíwo lẹnu awo ń wò ń bọ́ ọmọ awo èyí tó bòròbòrò, ọ̀rọ̀ àṣírí lè hàn láàrin èmi àti ẹ̀. Gbọ́, bí dókítà ni ìwọ náà lọ kà níléèwé tí mo ní ọ lọ ṣe, ńgbọ́ wàá tẹ́wọ́ gba aṣọ ọlọ́pàá, ṣé ìwọ náà wí fún mi? Ọ wí.
Bá mi, èyí ò yàtọ̀ síra wọn. Ó ti yàtọ̀. A dẹ̀ ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ àti fẹnu ẹ̀ jóná síbi kan. Lóòótọ́, ẹni kí n lọ kàwé láti ṣiṣẹ́ ìmọ̀ ìṣègùn òyìnbó. Ẹ torí àti tẹ́yìn lọ́rùn náà mo ṣe kà á. Medicine tẹ́ni kí n lọ read náà mo ṣe, ṣùgbọ́n torí pé ibi tí ìfẹ́ ọkàn mi rọ̀ mọ́ oníṣẹ́ ọlọ́pàá, ó lè yẹ kí n padà lọ gba aṣọ ọlọ́pàá. Mo ṣáà ti ṣe fẹ́nu yín tẹ́lẹ̀, a dẹ̀ ti sọ̀rọ̀ yìí, a ti fẹnu ẹ̀ jóná.
Ọ̀dà sórí tí mo ṣe ní ìwà àtìmọ́dé lè fẹ́ra, òun ló délẹ̀, òun ló délẹ̀. Ọ̀sán àtòru ní kò lè rọgbọ, fífẹ́ yín ò lè rọgbọ.
Bá mi, ṣé kò sí nǹkan kan tá a lè ṣe sí ni?
Wò mí, Àbújá ò sí lọ́rùn ọ̀pẹ, kádàrá ti gbẹ lórí títọ̀ mi wá. Bí gbogbo inú ilé yìí ká kó owó sí kó kún, bá a bá fi tọ̀ mí wá síbẹ̀ yóò rùn.
Ògúndábèdè.
Bẹ́ẹ̀ ni.
Yes, sir. Bá mi mo ti ṣe ẹ, mo ti lọ, mo bọrí lánàá. All right, sir. Àṣẹ o, àṣẹ o, àṣẹ o. Ẹ màá pè yín. Ẹ ṣé sir. Ẹ ṣeun, ẹ ṣé o. Yes.
Ṣé mo kò ṣe níṣẹ́?
Kí ni mo ṣe fún ẹ?
So wọ́n lọ borí lánàá lè sọ fún mi. Why?
Bíbí mi fẹ́ sọ fún ẹ now because I didn't want to disturb you. Mi dẹ̀ mọ̀ bóyá wà láìkì nǹkan tí mo lọ ṣe, mo dẹ̀ fẹ́ ṣe ẹ̀. Ọmọ pé mi fẹ́ ṣe nǹkan kan tó máa mú ẹ jìnnà sí mi. I love you too much. I don't want you far away from me. Nítorí ìdí èyí, ó dẹ̀ lè má láìkì ìṣẹ̀ṣe tí mi lọ ṣe. Wọ́n ní ìṣẹ̀ṣe ní ṣe lórí orò láyé. Abù fún ìṣẹ̀ṣe tí ṣe lórí orò ń wárun. Bàbá ẹni ní ìṣẹ̀ṣe ẹni, ìyá ẹni ìṣẹ̀ṣe ẹni ní, ike ẹni ìṣẹ̀ṣe ẹni ní, ìṣẹ̀ṣe làkọ́bọ̀ nífẹ̀ẹ́ ká tó ṣàwó. Ṣàwó ìṣẹ̀ṣe làkọ́bọ̀ nífẹ̀ẹ́ ká tó ṣàwó Ọ̀rúnmìlà o. But I love you so much, darling.
Are you sure?
I love you. I want to stay with you till the rest of my life. Uh-uh, I love you too much. Mm. Whoever this Tombolo is, whoever tó ń perpetrate menace, mo fi ogun lákàyè búra, lákàyè ọ̀ṣunmọlẹ̀ ọkọ ààrẹ, koríkodò tí ń rú mìnìmìnì, wípé èmi Ifátúnmiṣe ọmọ Awódọ́là ni màá rẹ́yìn ẹ̀. Ọjọ́ tí mi àti ẹ̀ bá wà fojú rẹ̀ jù, ẹnìkan dá lákejì nù wá.
From previous encounters that ní pẹ̀lú Tombolo, it is now obvious wípé obìnrin lásánlásán ló ń terrorize ìlú yìí. However, mi nífẹ̀ẹ́ kẹ́ fi ojú obìnrin lásán lásán wò ó. Tombolo is not just any obìnrin, obìnrin tó ń pe ọkùnrin ránníṣẹ́ ni o. That lady is dangerous. Ẹ dẹ̀ mọ̀ wípé wọn ò lè fi yín jẹ oyè àwòdì kẹ́ má lè gbé adìyẹ. The society has bestowed responsibilities on you and you need to live up to expectation. Failure might spell doom. Please read my lips. It might spell doom. Therefore, my advice yín, ẹ lọ work out strategies. Just map out any strategies tẹ́ ẹ bá mọ̀ wípé ẹ fi lè get Tompolo here. Mi ìmọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, just do it. It's your job. And I'm very certain, mo optimistic pé ẹ wà competent láti ṣe. I don't want any of you to lose your job. And we must make the society that is looking up to us to be at peace. Mo sọ lẹ́ẹ̀kan, ẹ má fi ojú obìnrin lásán wo Tompolo. Ẹ má fi ojú obìnrin lásán wo Tompolo. Ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́. In my usual character, I will just pray for all of you pé Ọlọ́run á fún yín ṣe. Is that okay?
Yes, sir.
Ṣé ẹ gbọ́ mi?
Yes, sir.
Good day all.
Sir.
Pé láti gbà tá a ti kojú Tompolo, you've changed, your mood in the office has changed. Ṣé kò sí ṣá?
I'm just worried. Wondering how she's been operating, making her mark all over the country. Obìnrin at that. And we're not able to stop her.
Lóòótọ́ obìnrin ni, àmọ́ akọni ẹ̀dá ni tí ń wọ ẹgbẹgbẹ̀rún akọ níṣẹ́ àrèmábọ̀. Tóńbóló ń ṣe ń ta lè fojú di o. She's more than what we're saying. Yes, we just need to strategize and know how best to apprehend her.
Tombolo invisible. Iru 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 irere iyo. Ngàgà máa sílẹ̀ ojú tòbòrò ń pọ́n ń bínú kọ́lọ́mọ kìlọ̀ fọmọ rẹ̀. Ẹ má ṣe gbàgbé pé erin ló ní gbó ẹ̀fọn ló.
Báwo ni Parrot?
I'm fine. Ọmọ mi ńlá bí táyé kò tọ́.
Yeah, mo ti glance through data yẹn.
Okay.
Mo dẹ̀ ti mọ ibi tí mò ń lọ.
Okay.
Báwo ni deal yẹn ṣe jẹ́ ní òsì?
Trust me like you always do. Kò sí àní-àní, wọ́n máa gbé owó yẹn wọlé ní given date.
How sure are you?
Oh, sure. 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 100% sure. Plus 100.
Fine. I'll work on it.
Thank you. But Tommy, one more thing. Mo fẹ́ kó o bá mi spare life àwọn victim yẹn. And it's very, very, very important. I trust you.
Ojú ẹ.
Move!
Padà gbọ́n má ṣe tàbí.
I said move!
Owó lówó ni. Má ṣe gbé mi lọ. Nítorí wípé ẹnu ẹni la fi kọ́ mi.
Drop bag yẹn. Tójú bolẹ̀.
Tombolo, tombolo, tombolo.
How dare you?
But why? Tomiwa, why? You don't have to do that. That was not our agreement. Tomiwa, I told you not to kill him. I am talking to you.
Parrot, try láti understand. I tried not to kill him, but my play smart pẹ̀lú mi and ó tún wá yin ìbọn sí mi. I know I hate that.
Do not tell me that. Tomiwa, do not tell me that. Because I know you. I know who you are. Sórí ìbọn tó yìí fún ẹ, kò lè tú irú kankan lára ẹ, ó kẹwẹ́ kó dẹ́mi ẹlẹ́gbẹ̀rún ni.
Parrot, please! Please don't! Parrot, mo fi máa yẹn sílẹ̀ for real, but òun lóhùn láti fi ẹ̀mí ara ẹ̀ fi tafàlà. Okay, you know what? I'm sorry. Jẹ́ ká gbàgbé ẹ̀. Parrot. Parrot. Parrot.
Ẹ máa yà lé mi, ẹ̀yin alọ́ olóhùn kígbe. Àníká ẹ máa yà lọ́dẹ̀ mi, fèrè ń di ọ̀kẹ́. Gbéwìrì bí wọ́n bá dé onílé àsọkún. Àní gbéwìrì fèrè ń di ọ̀kẹ́ bí wọ́n bá wọlé ọdẹ yín lálejò láì wo sẹlẹ̀. Ẹ máa yà lé mi, ìbá yé mojú. Àníká máa lé mi òhò.
Ojú rí tó, ojú rí tó, abáníká máa sọ̀rọ̀ tó ń bẹ nínú ìwé kọ́bọ̀, àrùbá ò lè sọ́tàn. Ẹ̀yin ní kíní nílé tí wọ́n ó máa ń pariwo ìbò síbẹ̀ bá lọ tán. Ẹ̀yin ní rámọ́ níṣẹ́ dé torútorú tá ò fi kèrègbè rán ní lọ sí àrèmábọ̀.
Hello?
Good. That is why I am called Lord Odins. Here comes the brave heart.
Lord, release ọkọ mi fún mi. Mo promise pé mi ò ní pa ẹ́.
By me. Kí ló ń fi mí pè náà? O rò pé èmi bẹ̀rù ikú? Oh, come on, it. I dare him. Èmi ti ń bá ikú jẹ, mo ti ń bá ikú mu. Èmi pẹ̀lú ikú àti ń ṣe wọléwọ̀de. So with this kind of business tí mò ń ṣe, mo mọ̀ pé ikú lè wá anytime. Anytime lásàrá ìlú lè wọlé dé. So I've got nothing to lose. Look here, Tombolo. Èmi ò lẹ́bí, mi ò lára, so I've got nothing to lose.
Same as I.
Oh. No, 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 sweetheart. You got a lot to lose. Mo wà wá wípé ọkọ àfẹ́sọ́nà ẹ̀ ìyẹn tún mi ṣe àti dádì ẹ̀ ò ní fẹ́ kí èrà wọn. They're your weakness. So you can see, I, Lord Odins, is in charge here.
No! Lord.
Tombolo, not on your life will you do that. Huh? Wait, tí anything bá ṣe mí bí. Hmm? It's just a phone call away. I will give the order and they are all gone.
Keep quiet!
Do not say anything.
Do you know I am
Please don't make me angry. Do not say anything again! Tomiwa.
Parrot.
Tomiwa Tombolo. Drop your gun. Or else
Yẹ dànù.
So wọ́n ló encourage blood. Kó tákùn mi àbí? You!
I gave him all the information about you.
Parrot.
Yes, Lord.
Ṣé ó dá ẹ lójú pé gbogbo nǹkan tí mò ń láti gbọ́ nípa Tompolo ló ti sọ fún mi yẹn?
Everything tí ẹ need láti mọ̀ nìyẹn. Because gbogbo nǹkan tí mo send sí 100% ni. Yes, sir. Mi ò rí nínú ìlú yìí àti ibi tí ò ń ṣe nínú ìlú yìí, kò sẹ́nì kankan tó mọ Tompolo tó mi. But tí ẹ̀yin bá ti lè try láti follow instruction mi, ẹ máa mú bí ìgbẹ́ ni. I am telling you, good result ni. Yeah.
Ó dáa, mo ti gbọ́ nǹkan tó sọ. Àmọ́ tí plan wa bá wá fail ńkọ́?
Then we execute plan B.
Plan B?
Yeah.
Èwo tún ni plan B?
Lord.
Yes.
Ẹ̀yẹ fi títí plan B yẹn lẹ̀ fi mi. Ṣẹ́rí plan B yẹn, èmi máa lò ó. Tẹ́mi bá lò tó bá ti wá work tán, then I will let you know.
Really?
I'm telling you.
Parrot.
Mo ń fọhùn.
Mo trust ẹ.
Thank you.
No wahala.
Thank you. Plan B tí mo sọ fún Lord òun lórí. Mo mọ̀ pé ó like ẹ gan. I know you love him. Now, tí o bá drop ìbọn ẹ, máa fọ́ orí ẹ. Ìwọ náà máa feel pain tí mo feel. Do you remember you killed my uncle?
And so?
And so?
Power tó mọ̀, mo mọ̀ pé ọ̀dàlẹ̀ ni láti dé owó ọmọ kó wá betray me. And making a mistake because I am unstoppable.
Now what me?
Hey, come on! You are not surrounded. Surrounded. So drop your gun now! Drop it!
No! Tomiwa, no. Please. Tomiwa, Tomiwa, please. Please. Tomiwa, look at me. Tomiwa! Tomiwa! Look at me, please. I love you. Please. Tomiwa, you don't have to run till the rest of your life. Please. Drop your weapon. Tomiwa, Tomiwa, look at me. Look at me. Please, stay with me. Honey, please stay with me. O lè máa sá kiri ayé. Let's take you in. Kò sí bó ṣe lè sá tó, òfin máa mú ẹjọ́ kan. Please, drop your weapon. Please. Please. I love you. Easy, easy, easy.
Tombolo, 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 hey, yeah, yeah, tombolo, tombolo, oh, invisible
Alpha, Romeo, Tango. We have a suspect, and we are bringing her in right now. Tombolo has been apprehended. Over and out.
Dad, I'm fine, sir. Yeah.
Yes.
Ẹ jẹ breakfast yín ni.
Ah, no, no, no. Time too long. Late.
Okay.
Okay, all right. This is very good. All right. This monthly report is good.
Thank you, sir. Thank you, sir.
To more expect money. Good. Now, this is my daughter. And she's going to be taking over the company. She'll be running it, and gbogbo authority will arrest pẹ̀lú ẹ̀. So gbogbo support tẹ fún mi, mo fẹ́ kẹ́ fún mi.
All right, sir.
All right? Mi fẹ́ kẹ́ anything miss beat at all. So that wọ́n tún ka another report lẹ́yìn ni kò tún jẹ́ báyìí or go better.
All right, sir.
All right?
Yes, sir.
Good.
You're welcome back. Ẹ jẹ́ ká lọ.
So when you come back, we'll talk more. Eh? Good. Ah. Ah. Mo dé ìjọ náà. Yeah. Àjọkẹ́. Kí ló dé tí Tọ̀míwá ò jẹun kó tó lọ bí iṣẹ́?
Mi ò tí fojú mi kàn wọ́n láàárọ̀ yìí. Bí mi ṣe dáná tán báyìí ni mo gbóúnjẹ wá bíbá. Àmọ́ mi ò rò pé wọ́n ti kúrò lé.
Omi ìbò ṣe wà rúmẹ̀. Ní táìmì lọ pè fún mi. Wá wá wá. Tí ẹ má wọrí, ìwọ ló máa ṣe tó ń ṣe ní kitchen. Máa lọ rí fúnra mi.
Ó dà sá.
Ẹ mú fúnra mi yọjú sí. At this time, what happened? Tọ́mi.
Good morning, Daddy.
Tí o bá good morning gan. Kí ló ń ṣe ń bì?
Mo ń play games.
Wọ́n play games. Look at the time. Ṣé ibi táwọn ẹgbẹ́ wa ń sìn ni? Ọ́fíìsì kan ló yẹ kó wà ní. What is wrong with you? Kì tó dé mo díjú mi wọlé lọ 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 lọ.
But Daddy.
Don't bother me o. Wọlé lọ. Mo díjú mi sìn kí n máa wo pàkó ẹ̀ lọ́rùn ọ́fíìsì.
Ẹ wo Daddy, ó máa dákẹ́ láojú yín dáadáa o. Ṣe rí iṣẹ́ yín èmi ní interest.
Ìwọ ò ní interest nínú kíni? Àrùn ẹ̀ lọ school, akọ ẹ̀ ń gbogbo ẹ̀, àtúgbélé iṣẹ́ lé ẹ̀rọ ìwà á ń sọ fún mi sìn pé ò ní interest, ò ní interest. Wọlé lọ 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 change kó máa lọ bí iṣẹ́.
Decision mi nìyẹn and that is final.
Decision tiẹ̀ nìyẹn. Àbí nǹkan ṣe ẹ́ ni? Wo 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 lọ múra kó máa lọ sọ́fíìsì sí o. It's either you do that or you leave my house.
Oh, fine, Daddy.
Where do you think you're going?
Dad, it really breaks my heart to leave. Yet, I am going to miss you. Take care, Dad.
Listen. N tí mo fi jù ẹ lọ, máa fi kún ẹ. Tó bá jáde nínú ilé ìgbésẹ̀ lọ ẹ, mo máa dì sóhun ẹni o.
Yeah, hello? Okay, ẹ̀yin lẹ request fún my car, baby. That's right. Mo ti wá ń ta, mo ti wá ń wájú White House yẹn. Okay. Ẹ̀yà ẹ má pẹ́. Yeah. Mama, welcome.
Thank you, thank you.
Yeah, okay.
Bí mo ṣe rìnrìn àjò gbésí ayé mi débi tí mo wà ní. Daddy, ipò tí mo wà lẹ́yìn ẹ̀yin lẹ tì mí débẹ̀.
Báwo ni lórí course yẹn, ṣo ti wá ṣetán pẹ̀lú ẹ̀?
Ah, pàdé ẹ̀, mi ò máa ti parí ẹ o. Kódà handout Bọ́sẹ̀ kan ṣì wà lọ́wọ́ mi, mi ti dá padà fún because mo ṣì ń lò lọ́wọ́.
Handout Bọ́sẹ̀. Abíta kò tètè dá handout ọmọ yẹn padà, ó ṣàwọn bóyá máa ń ṣe, ó máa ń ṣe bí ọlọ́gbàá ni, ó lè rí ẹ́sìn kó máa bá ẹ fa wàhálà o.
Wàhálà kẹ̀. Èmi gan ò fẹ́ wàhálà Bọ́sẹ̀, èmi gan mọ̀ pé ní wàhálà ni mi dẹ̀ fẹ́ wàhálà.
Wàhálà ẹ̀ gangan mo wá fẹ́ bẹ̀ fà báyìí. Ṣé ló stupid ni?
Bọ́sẹ̀, lórí kíni? Kíni? Ah! Bọ́sẹ̀! Ó fọ́ etí mi.
Yes, màá fọ́, màá tuntun fọ́. Mo fún ẹ bírèdì, o tẹ̀ fẹ́ gbé bakery mi lọ. Mo yẹ lọ́ndà láti jẹta, ó wá ń sá kiri gbogbo campus, ó bá mi dáná. Ó dẹ̀ tó fẹ́ pé máa sọ bí assignment mi. Báwo ló fẹ́ kí ṣe ṣe báyìí sìn?
Bọ́sẹ̀ bọ̀ mi ò sá náà.
Ó sá, mi ìwá ẹ kiri ni.
Ọmọ tó ṣẹlẹ̀, a máa wá bá ṣe máa.
Ṣé mi bẹ́ẹ̀ sọ̀rọ̀? Tó bá kọ́ ẹ̀ máa pè ẹ́. Báwo mo fẹ́ ṣe ń sìn? Mo fẹ́ sọ mi assignment. Wo ìwọ mo bá.
Bọ́sẹ̀ ní sùúrù.
Ó tẹ̀lé mi wá lọ fún mi handout yẹn báyìí báyìí báyìí.
Bọ́sẹ̀ ní sùúrù.
Máa kó tẹ̀lé ẹ ní sùúrù.
Ó lè tẹ̀lé. Gbà báyìí.
Ó dẹ̀ ní sùúrù.
Gbà báyìí.
Máa kó tẹ̀lé ẹ.
Ó dẹ̀ ní sùúrù.
Etí nìkan ló gbá ẹ. Kò nà ẹ́ jàtìjàtì bí ejò àjẹ́. Kò nà ẹ́ kí n máa gbọ́ gbé láti bẹ̀ ẹ́. Ó rí wá dojú sí ọmọ náà. Nígbà yìí wá dojú pé mo ti fún ẹ lówó handout tó fi wá di pé handout wà lọ ń dìjà.
Dad, lóòótọ́ lẹ fún mi lówó handout yẹn, but ọjọ́ tí mo yáwó kúrò ní owó handout ó yẹ fuel scarcity wà, so mo wá yọ kúrò ní owó yẹn, mo wá fi kún owó transportation mi. Ìgbà tí mo dẹ̀
Ìwọ yọ, ó yọ owó, ó fi kún transportation.
Bẹ́ẹ̀ ni sá. Ìgbà tí mo dẹ̀ délé, mo dẹ̀ ṣàlàyé fún yín because ọjọ́ yẹn mo ní test, mi dẹ̀ fẹ́ miss class lọ́jọ́ yẹn kó tó parí.
Ok, nígbà tó wá ṣàlàyé, kí ni mo sọ?
Ẹ work out on me.
Kí ni yẹn mean?
Ẹ dá mi lóhùn.
Olódo ni ẹ, olódo ni ẹ. Báwo ló ṣe máa yọ owó handout fi kún owó transportation? Ẹ oh, ok, in fact gbogbo nǹkan tó ń rò ní pé kí n máa fún ẹ driver mi lójoojúmọ́ kó máa gbé ẹ lọ, kó máa gbé ẹ bọ̀, kó máa gbé ẹ lọ. Àyẹ̀bẹ̀kọ́ ọmọ bàbá olówó.
I'm sorry.
Nígbà tá a wá school, a máa ń rìn ni. So ìrìn díẹ̀ yẹn tó lè tó yẹ kó rìn yẹn ò rìn, wá fi yọ owó handout wá náà fọ́ ẹ létí.
Daddy, I'm sorry.
Sorry. What is sorry o? Torí mi ti bínú o. Wo mi, bàtí máa bínú sí ẹ ló máa sọ pé o ti parí kọ́ọ̀sì yẹn, kó wá gbé àwọn marks olórí burúkú kan wá bá mi lé. Báyìí ló bá mọ́rùn bàbá tó bí ẹ.
I'm sorry, Daddy.
Better be.
Ẹ̀yin ní kíní nílé tí wọ́n ó máa ń pariwo ìbò síbẹ̀ bá lọ tán. Ẹ̀yin ní rámọ́ ní ṣẹ́ẹ̀dẹ̀ torútorú tá ò fi kèrègbè rán.
Daddy, mo ti ṣetán, mo ti lọ sí class.
Okay, that's good. Tètè má lọ.
Owó tí mo béèrè lọ́wọ́ yín ńkọ́?
Oh yes, okay. Mo ti mú dání bí. Mo ti kó dání bí. Yes.
But Daddy, owó ilé ò lè tó mi.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ?
Ó one doubt nìkan lélẹ̀, ó kówó toiletries mi.
No, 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 no. Wàá ṣe handout ẹ̀ ń bì. And àwọn basic toiletries ẹ̀ wàá rí ṣe mẹ́ẹ̀. Owó tí mi fún ẹ lówó ẹ kíní kan powder ẹ cosmetic ẹ bẹ́ẹ̀ ya earring bẹ́ẹ̀ ra kí ni gbogbo yẹn ní tí mo rán ẹ lọ school lọ ṣe nìyẹn. Cosmetics mo rán ẹ lọ ṣe. My friend, ó ní ìwọ kíní yẹn o, ìwọ adúmọdán, òrí pẹ̀lú àdí àwọn nǹkan tó ní ìdí ẹ̀ka rẹ̀ kókò máa dán black and shine. Gbogbo ètò ọlọ́run fi para ó ní ìdẹ o. Àdí àgbọn kí kọ́lọ̀ ẹ̀ máa yọ tí mo fẹ́ nìyẹn. Alright?
But Dad.
Don't but me. Kọ́ tí mo máa ṣe ni mo ti ṣe yẹn. Oya, àlọ́kù.
Sir, mo ní kí wọ́n ṣàlàyé fún yín. Gbogbo àwọn steps àti gbé lórí ọ̀rọ̀ owó yẹn. Gbogbo àwọn suspects wa pátápátá láti arrest. Mo dẹ̀ ti jẹ́ kó yí àwọn ọlọ́pàá yẹn pé kán lo gbogbo means tó bá rí láti rí i pé àwọn guys yẹn wọ́n jẹ́wọ́. Bẹ́ẹ̀ ni sir, kán dẹ̀ sọ gbogbo àwọn tó bá mọ̀ ń pa ẹ̀. Àwọn ọlọ́pàá yẹn dẹ̀ ti wá jẹ́ kó yé mi pé láìpẹ́ a máa gbọ́ positive result.
Ṣé torí owó tó sọnù ni wọ́n ṣe close ní wákàtí tó yẹ kó máa lọlé lọ sínú tó yá bí?
Sir, mo ní láti update yín ni kí ẹ̀yin ló lè mọ̀ bó ṣe lọ kó má dàbí pé ṣe la kàn dákẹ́.
Èèlò lówó tó sọnù?
10 million ni sir, ó pọ̀ gan-an ni.
Ló pọ̀ gan. 10 million is nothing. I mean, compared to yá bẹ́ẹ̀ ni wọ́n á fi gbogbo yẹn máa sáré kiri ọlọ́pàá nílé yẹn náà lọ́lọ́pàá gbogbo àìgbà náà.
Sir, ẹ mọ̀ pé tá a bá fi wọ́n sílẹ̀ sí káà mú wọn ká fi wọ́n jókòó, àwọn míì máa tún ṣe jù bẹ́ẹ̀ lọ lọ́jọ́ mi, sir.
A ní kó wọ́ tẹ ìwọ ní level tó wà, calculate owó tó gbà, gbogbo àwọn other managers ẹ tó wà lábẹ́ ẹ tí gbogbo wọn tí gbogbo yín sá káàkiri lọ́rọ̀ 10 million yìí. Tẹ bá that is oh, value ni kí ni gbogbo owó yín já mọ́ compared to iye tẹ̀ ń wá tó bá ti wò yẹn kò. Poverty ló ń dá àwọn yẹn láwọn tó láwọn ṣe kiri bí akọ register owó yẹn as tight.
Ah, sir, ṣé pé káwá máa wòran kí 10 million yẹn kó kàn lọ bẹ́ẹ̀ yẹn without doing anything?
Forget it, forget it. N tí mo fẹ́ sìn ní report lórí àwọn branches.
Ẹ máa lé mi, ẹ̀yin alọ́ kólóhùn kígbe. Àníká máa lọ dẹ̀mí fèrè ń di ọ̀kẹ́. Gbéwìrì bí wọ́n bá dé onílé àsọkún. Àní gbéwìrì fèrè ń di ọ̀kẹ́ bí wọ́n bá lé wọ́n dé yín lálejò ẹ̀rọ́gò láìwò sẹ̀lẹ̀. Ẹ máa lè ìbá yé mojú. Àníká máa lé mi òhò. Ojú rí tó, àní ojú rí tó, ojú rí tó. Abáníká máa sọ̀rọ̀ tó ń bẹ nínú ìwé kọ́bọ̀, àrùkà ò lè sọ́tàn. Ẹ̀yin ní kíní nílé tí wọ́n ó máa ń pariwo ìbò síbẹ̀ bá lọ tán. Ẹ̀yin ní rámọ́ ní ṣẹ́ẹ̀dẹ̀ torútorú tá ò fi kèrègbè rán ní lọ sí àrèmábọ̀.
Ẹ fara ní mi níbi tí láyé fi sú mi. Daddy, kí ni mo ṣe fún yín? Daddy, kí lẹ̀ṣẹ̀ mi? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe yín? Daddy, ẹ dá mi lóhùn.
Ọmọ mi mọ̀mọ́ nǹkan ni mo fẹ́ kọ́ ẹ kó lè mọ iye owó ni. So that ṣé ọ̀gá nìkan ni mo bí tó bá inherit everything tí mo fi sílẹ̀. So that tó wọ́n pọ̀. I'm sorry. I'm so sorry. Ìwọ nìkan ni mo bí. Mo kàn fẹ́ kó o mọ wàhálà téèyàn ń ṣe kó tó rówó. So that ò ní ṣìnà, so that ò ní ṣiṣẹ́, máa inherit gbogbo nǹkan tí mo bá fi sílẹ̀. I'm so sorry. Mi mọ̀ pé mo ti tiẹ̀ dé, mi mọ̀ pé mo ti tiẹ̀ dé ẹ̀ṣẹ̀.
Kuku, kuku, la Kuku, tombolo, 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 hey, yeah, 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 tombolo, tombolo, no, oh, the invisible ni. Ah, tombolo. Bọ́bálẹ̀ invisible tombolo amọ̀ọ́lọ́. Bọ́dí invisible amọ̀ọ́lọ́. Kọ́lá máa kìlọ̀ fọ́mọ́ra nítorí tombolo dé. Invisible, yeah, tombolo. Ẹ má yà lé mi, ẹ̀yin alọ́ kó lóhùn kígbe. Àníká ẹ má yà lọ dẹ̀ mi, fèrè ń di ọ̀kẹ́. Gbéwìrì bí wọ́n bá dé onílé àsọkún. Àní gbéwìrì fèrè ń di ọ̀kẹ́ bí wọ́n bá lé wọ́n dé yín lálejò ẹ̀rógo láìwé sẹ̀lẹ̀. Ẹ má yà lé mi, ìbá yé mojú. Àníká máa lé mi òhò. Ojú rí tó, àlọ́ ojú rí tó, ojú rí tó. Abáríkà máa sọ̀rọ̀ tó ń bẹ nínú ìwé kọ́bọ̀, àríkà ò lè sọ́tàn. Ẹ̀yin ní kíní nílé tí wọ́n ó máa ń pariwo ìbò síbẹ̀ bá lọ tán. Ẹ̀yin ní rámọ́ ní ṣẹ́ẹ̀dẹ̀ torútorú tá ò fi kéde rán ní lọ sí àrèmábọ̀. Ìbá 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 ẹ má lọ o. Fèrè ń jẹ ọ̀kẹ́ gbéwìrì alọ́kọ́ ló ń kígbe. My journey. Ẹ má má dé mi lálejò. Lásìmásìmárì ẹ̀dẹ́ Shamba.